Domin sada zumunci da 'yan uwana da na baro wajen aiki da su shekarun baya.
Ka faɗa, ka faɗi ƙure su jiya.
Domin sada zumunci akan 'yan uwana da na baro aiki gare su.
ALF Yorùbá TV.
Ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àsìkò náà. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀ wá. Ogunlọ́gọ̀ ohun ìjà olóró làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà bá lákàtà ẹni tó jẹ́ olórí àwọn agbébọn tó ń domi àláfíà ìpínlẹ̀ Taraba láàmú o, lẹ́yìn tí ọwọ́ tẹ ìyàwó rẹ̀ tán. Lánàá làwọn agbébọn tó ya wọnú ìlú ní ìpínlẹ̀ Katsina, wọ́n sì ṣe ènìyàn méjì lọ́sẹ̀ nígbà tán tó jí 20 ènìyàn gbé wọnú igbó lọ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ fáwọn olórí ẹ̀ṣọ́ aláàbò kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí dájú pé wọ́n fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi agbébọn tán ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Niger. Ó ṣe ní láàánú pé kò sí ẹni tí ó kógojá kúrò lọ́wọ́ àwọn agbébọn o, àyàfi ẹni tọ́lọ́run ọba lókè tó bá ń sọ o. Àwọn agbébọn náà jí àwọn arìnrìn-àjò kan gbé ní ìpínlẹ̀ Kano, nínú wọn sì láti rí ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà lára àwọn tán jí gbé. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ya bo àwọn agbébọn ní ìpínlẹ̀ Borno, wọ́n sì ṣekú pa márùn-ún láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n sì tún tú ènìyàn mẹ́ta tán jí gbé sílẹ̀ láyọ̀ àtàláfíà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ló gbiná jẹ, ó jóná gbúgbú pẹ̀lú ibi tí wọ́n kó ohun ìjà olóró wọn sí ní ìpínlẹ̀ náà. Ó kí wá pé àkúbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti wọn darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájà ọbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba, mímọ̀ ṣe tiwa kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà la rí gbà á. Kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀ kàn sí wa lábẹ́ aṣọ lánàá òde yìí látàrí ìròyìn tá a gbé jáde lánàá nípa bí wọ́n ṣe ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Niger. Gbogbo àwọn tó béèrè fún fọ́nrán àti àwòrán òun náà la fi ṣọwọ́ sí nínú ètò ń jẹ́ kí ó máa ṣe ẹ̀rí máa jẹ́ mìṣó. Gbogbo wa náà la rò wípé tẹ́ bá ti rírun nǹkan báyìí nítorí tẹ́lẹ̀dùmarè, ẹ máa bá wa padà wá sórí ìkànnì YouTube yìí láti wá máa bá wa jẹ́rìí òdodo sí i, káyé lè mọ̀ wípé kì í ṣèròyìn òféègé òun là ń gbé jáde lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ ṣeun. Kókó oníròyìn láti gbọ́ yìí ọlátẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ mọ̀ sísọ lójú eegun rẹ̀ báyìí. Ogunlọ́gọ̀ ohun ìjà olóró làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti bá lákàtà olórí àwọn agbébọn tó ń domi àláfíà ìpínlẹ̀ Taraba láàmú lẹ́yìn tí ọwọ́ tẹ ìyàwó rẹ̀ tán. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ni wọ́n tún ti ṣe àṣeyọrí mi ò pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ ìyàwó ògbólógbòó agbébọn tó domi àláfíà ìpínlẹ̀ Taraba mọ́ ìpínlẹ̀ Benue láàmú, ètò orúkọ rẹ̀ ní John Gàtá, lẹ́ni tí wọ́n sọ bímọ wípé ìyàwó rẹ̀ ó ní ọwọ́ tẹ̀ ní abúlé tó pè ní Amadu, ìjọba ìbílẹ̀ Takum tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bá ṣe sọ bímọ wípé ó ń ṣe ìrìn àjò láti ibì kan wọ ibì kan ni ìyún ìyàwó ògbólógbòó ọ̀daràn náà, ètí wọ́n ní ó gbéra láti Amadu yìí lọ sí Wukari, tó sì tún tibẹ̀ lọ sí Kìyádò àti Zakibiya tó fi mọ́ Gbòkó ní ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Benue. Nígbà tí wọ́n ní ó dé agbègbè tó pè ní Zakibiam yìí, ó ní kọ́mọgùn lè yìí ni wọ́n dá a lọ́nà, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tú gbogbo ẹrù tí ń bẹ ní ọwọ́ rẹ̀ wò, ètí wọ́n rí àwọn ohun ìjà olóró nínú ètí wọ́n ní ó mú wọn lọ sí ibùgbé ọkọ rẹ̀ tí ń bẹ ní inú ìlú tó pè ní Amadu yìí ní ìpínlẹ̀ Taraba, níbi tí wọ́n ti rí ogunlọ́gọ̀ ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 13, ọta ìbọn tó jẹ́ 38, eyín 38, pẹ̀lú 619 rounds of 7.62 mm tó jẹ́ ti ọta ìbọn náà àti oríṣiríṣi ohun ìjà olóró míì lákàtà oníṣẹ́ láabi náà. Ní kété tí kọ́mọgùn lè yìí tí wọ́n rí gbogbo eléyìí, ó náà juná sí ilé oníṣẹ́ láabi náà, tó sì ní ọwọ́ títẹ ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe ìwádìí láti fi pápẹ́ òfin mú ọ̀daràn náà tó ti na pápá bọ̀rà. Lánàá làwọn agbébọn náà tún ya wọnú ìlú ní ìpínlẹ̀ Katsina, wọ́n sì ṣe ènìyàn méjì lọ́sẹ̀ nígbà tó tún jí 20 ènìyàn gbé wọgbó lọ o. Abúlé tí wọ́n pè ní Ungwar Dawudu ní Duke, ìjọba ìbílẹ̀ Funtua tí ń ṣe ìpínlẹ̀ Katsina, oníṣẹ̀lẹ̀ yìí tún ti wáyé o lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àlàáfíà èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbébọn. Níṣẹ́ ní gbogbo ọ̀rọ̀ ló tún bọ́ sórí ẹ̀ náà ni o. Gẹ́gẹ́ bá ṣe sọ bímọ wípé lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 4 inú oṣù kínní ọdún 2026 Èyí tá a wà yìí náà sọ ọdún mọ̀ pé àwọn oníṣẹ́ láabi náà wọ́n wọnú ìlú tó sì ṣe ènìyàn méjì léṣe nílé tó gbé wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tó ti ń bẹ lẹ́sẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀nà báyìí. Kò wá tún tán síbẹ̀, ènìyàn tán ní òǹkà wọn kò dín ní 20, 20, ó ní wọ́n tún ti jí gbé wọ inú igbó lọ. Ètò ti mú kí ọ̀rọ̀ náà kó sú àwọn ènìyàn wípé kí wọ́n ní àǹfààní ìpàdé àlàáfíà èyí tá à ń fi gbogbo gbà tá a fi jókòó tá à ń ṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ fáwọn olórí ẹ̀ṣọ́ aláàbò kọ̀ọ̀kan nílẹ̀ yìí láti rí dájú pé wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn oníṣẹ́ láabi agbébọn tó ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Niger. Lánàá náà la gbé ìròyìn náà jáde láti iléeṣẹ́ wa ALF Yorùbá TV níbi tá a ti sọ gbọ́mọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣe ìkọlù sí abúlé tó pè ní Kasuwadaji ní ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù tí í ṣe ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn tí kò dín ní 42, 42. Nínú wọn láti rí àwọn ọmọ kéékèèké, tọkùnrin tóbìnrin. Nínú àwọn ènìyàn tó tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún jí gbé ní inú ìlú ọ̀hún náà sọ gbọ́mọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìtúsílẹ̀ nílé ẹ̀kọ́ Pàpírì tí ń ṣe ìpínlẹ̀ Niger ọ̀hún náà tún wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé wọnú igbó lọ padà lánàá òde yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe wá fi ìròyìn náà tó fi léde síta láti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, ó sọ dímọ̀ wípé ààrẹ ti pàṣẹ o fáwọn èèkàn èèkàn lẹ́nu ètò ààbò léde Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe dárúkọ ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò léde Nàìjíríà, Minister of Defence, eyín ọ̀gágun Christopher Musa, tó fi mọ́ Chief of Defence Staff, eyín olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Olúfẹ́mi Olúyẹdé, àti ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun, tó fi mọ́ ọ̀gá àgbà fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Adéọlá Olúwatósìn, àtàwọn tọ́rọ̀ kàn wípé kán rí dájú wípé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o, wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi ọ̀hún tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Níbẹ̀ tó sì sọ gbọ́n pé gbogbo wọn wọ́n gbọ́dọ̀ jìyà lábẹ́ òfin, kódà àwọn tán rán wọn àtàwọn tó ń gún wọn ní kẹsẹ̀ gbọ́ ọ̀sọ́hún, gbogbo wọn náà gbọ́dọ̀ fi páńpẹ́ òfin mú kí wọ́n fi ojú wọn winá òfin lásìkò yìí, torí wípé irú ìwà tán wù yìí ó kù díẹ̀ káàtó, ó sì gbé omi lójú ẹni, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Niger àti àwọn agbègbè míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló sì sọ dímọ̀ wípé ó ń bá àwọn ènìyàn náà kẹ́dùn o lórí ìpapòdà àwọn ènìyàn wọn àtàwọn tó kù tí wọ́n bẹ ní ilé ìwòsàn. Bẹ́ẹ̀ ló ní kán rí dájú pé àwọn tó jí gbé wọ́n gba ìtúsílẹ̀ láyọ̀ àti àlàáfíà o. Ó ṣe ní láàánú pé kò sí ẹni tí ó kógojá kúrò lọ́wọ́ àwọn agbébọn, àyàfi ẹni tí Elédùmarè tó bá kó yọ ni o. Àwọn agbébọn náà jí àwọn arìnrìn-àjò kan gbé ní ìpínlẹ̀ Kánò, nínú wọn la sì ti rí ọlọ́pàá kan lórílẹ̀‐èdè yìí. Àwọn arìnrìn-àjò yìí tí wọ́n ṣe ní àlàyé nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún wa yìí tá a tú sí èdè abínibí wa tí ṣe ti Yorùbá báyìí, ọ̀nà àwọn gbéra láti agbègbè tó pè ní Rijiyar Zaki, ìpínlẹ̀ Kánò, nínú èyí tí wọ́n ṣe ní àlàyé pé àwọn ń lọ sí ìpínlẹ̀ Kebbi láti lọ rèé yọjú sí àwọn ẹbí àti ará tó fi mọ́ ojúlùmọ̀ àwọn. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀, ọ̀kan lára àwọn ènìyàn tó jí gbé ọ̀hún ó ní ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó pe orúkọ rẹ̀ ní Inspector Kabiru Bello Adamu, tó jẹ́ ti ẹ̀ka Police Academy Wudil ní ìpínlẹ̀ Kano. Nínú àlàyé tí ó ṣe, ó sọ dímọ̀ wípé òun fẹ́ lọ rèé ṣe àbẹ̀wò sáwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ òun láti bí ọjọ́ mélòó kan, láti bí ọdún mélòó kan táwọn ti lọ sí ẹnu iṣẹ́ òun làwọn kò ti fojú rinjú. Ètò sì ní nígbà táwọn dé ojú ọ̀nà làwọn kó sí ọwọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì. Nílò ìtàn sí láwọn rawọ́ ẹ̀bẹ̀ sáwọn báńdíìtì ọ̀hún wípé kí wọ́n ṣe ní kí wọ́n fi àyè gbà wọn káwọn jọ sọ ní tùbínùbí, ká sì jẹ́ kí àlàáfíà kó wà láàrin ọ̀rọ̀ táwọn bá jọ sọ, ká má ṣekú pa àwọn o. Bẹ́ẹ̀ ni àlàyé tí arákùnrin tó jẹ́ ọlọ́pàá yìí, Kabiru Bello, èyí tó ṣe. Àtúnrí arákùnrin tó porúkọ rẹ̀ ní Mutari nínú ètò náà ṣe àlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́, àti Musa Rabiu Danladi, ètò wọn sọ ní àlàyé pé gbogbo wọn náà wá láti ìjọba ìbílẹ̀ Tófà ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bá ṣe wá sí ní àlàyé wípé lásìkò tí Rabiu ti ń ṣe àlàyé tiẹ̀ náà, ó ní ó sọ ọ̀rọ̀ tó bí àwọn oníṣẹ́ láabi agbébọn nínú ètò ní àwọn agbébọn náà dúnkokò mẹ́mìí àwọn nínú ètò mú kí inú bí àwọn agbébọn tó sì bẹ̀rẹ̀ sí ní lù wọ́n ní ìlùkulù. Àwọn ò ní láǹfààní láti ṣe àfihàn ibi tí wọ́n ti lù wọ́n o, ṣùgbọ́n a ṣe àfihàn fọ́nrán ọ̀hún níbi tí wọ́n ti jọ ń sọ ọ̀rọ̀ láàrin ara wọn ní èdè Haúsá, ètò àsì ti tú sí èdè abínibí wa tí ń ṣe ti Yorùbá.
Da rana na tsinkayi kaina ina kan hanyar tafiya, ina kan hanyar tafiya zuwa Kebbi.
Non normal wani um yi'ata um iyaka bindigaji ɗin tan um yi'ata.
Domin sada zumunci da 'yan uwana da na baro wajen aiki da su shekarun baya.
Ka faɗi ƙure su jiya.
Domin sada zumunci Akan 'yan uwana da na baro aiki gare su. Na gamu da ibtila'i akan hanya, na gamu da 'yan bindigar daji wanda a halin yanzu muna hannunsu. Muna roƙon Allah Subhanahu wa Ta'ala ya ba mu ikon daidaita tsakaninmu da su. Ba mutanen da mun zauna da su, ba su da ikon, ba su da niyyar cutarwa a gare mu. Sun ba mu shawarwari, kuma mu kanmu 'yan Najeriya ne, mun san duk abubuwan da yake faruwa a Najeriya nan. Muna mai ba su haƙuri akan su duba mana, su duba Allah, su tausaya mana. Muna da iyalai, muna da 'yan uwa. Wani abun yanzu.
Ẹ káàbọ̀ padà, ọwọ́ wájú ni ìròyìn wa ló ń tẹ̀ sí báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya bo àwọn agbébọn ní ìpínlẹ̀ Borno, wọ́n sì ṣekú pa márùn-ún láàrin àwọn ènìyàn náà nígbà tá gba mẹ́ta kalẹ̀ kúrò lákàtà wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai òun ni wọ́n ṣe àṣeyọrí eléyìí lánàá tí í ṣe ọjọ́ 4 nínú oṣù kínní ọdún 2026 ní ìjọba ìbílẹ̀ Konduga tí í ṣe ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé ibùbá àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó ń bẹ ní Sojiri òun ni wọ́n ṣe ìkọlù sí, níbi tí wọ́n ti jọ dáná bọn yára wọn, níbi tí wọ́n sì ṣekú pa márùn-ún lára àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Lẹ́yìn tí wọ́n ṣekú pa àwọn márùn-ún tán ni wọ́n dóòlà ènìyàn mẹ́ta tí wọ́n jí gbé sí àkàtà wọn. Kò wá tún tán síbẹ̀ o, ohun ìjà olóró ìbọn AK-47 àtàwọn oríṣiríṣi ohun ìjà olóró míì lẹ́gbà kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Kélédùmarè kó túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi síwájú àti síwájú sí i. Èyí tí fi sẹ́nu mi ń dédé síbi ní ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, èyí tó ṣe bẹ́ẹ̀ tó gbiná jẹ, ó sì jóná gbúgbú pẹ̀lú ibi tán kó ohun ìjà olóró wọn sí ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti Mopol 13 ní agbègbè Old GRA Makurdi tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Benue, wọn ni ó gbiná jẹ mọ́júmọ́ àná tí ń ṣe ọjọ́ 3 di ọjọ́ 4 inú oṣù kínní ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn wípé wọn kò mọ tó ṣe okùnfà bí iléeṣẹ́ ọlọ́pàá náà bó ṣe sọ iná dorin tó sì jó gbúgbú. Bẹ́ẹ̀ náà tún ní ibi tá a kó ohun ìjà olóró bíi ìbọn, ọta ìbọn àtàwọn nǹkan míì, gbogbo ẹ̀ ló jóná gbùgbù. Ṣùgbọ́n tó ń ṣe àwọn ènìyàn ní kàyéfì ni wípé èé ti ṣe tí wọ́n ṣe àfihàn bí àwọn ìbọn tó wà nínú ibi táwọn kó ìbọn pamọ́ sí ọ̀hún bó ṣe jóná kanlẹ̀, bó ṣàyẹ kárí orí pa báwọn ìbọn náà àti nǹkan míì tó jẹ́ ohun ìjà olóró tán ló ti jóná mọ́ ilé báyìí. Ó yẹ kárí orí pa bí wọ́n ṣe jóná sẹ́kù ní inú iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún. Àwọn ènìyàn ń ṣe náà lẹ́yìn pé ó ṣeé ṣe o kó jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá gangan náà sọná sí iléeṣẹ́ ọlọ́pàá wọn látàrí pé wọ́n fẹ́ ṣe iṣẹ́ aburú kan àbí wọ́n ti ṣe ìjàmbá kan nínú iléeṣẹ́ ọlọ́pàá náà. Bó ṣe wá lè wù kó rí, àwọn ò ní àrídìmú gbogbo ìròyìn náà lọ́wọ́, ṣùgbọ́n tá a mọ̀ ní wípé wọ́n ní iná sọ ní iléeṣẹ́ ọlọ́pàá tó sì jó iléeṣẹ́ ọlọ́pàá náà kalẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa bó bá ṣàfihàn fọ́nrán rẹ̀, ó náà ní fìṣẹ́nu mi dédé síbí. Mo kí náà wípé ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. Bẹ́ẹ̀ bá lọ́nà kan àbí kejì láti fi ṣe ìrànlọ́wọ́ fún wa lórí àwọn ètò tá à ń gbé jáde yìí kó lè tún máa ní ìtẹ̀síwájú àti ìtẹ̀síwájú rere sí i, ẹ kàn sí wa lábẹ́ aṣọ. Elédùmarè yóò ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀, àmọ́ lóore, ó dàbọ̀.
Oh boy. Why you dey run again? Yeah? Oh boy. Mopo 13 armory got burned this morning. Even the squadron commander office.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá
Hey! Wonderful, wonderful shall never end. Wonderful shall never end. Oh boy.
ALF Yorùbá TV.
Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.